Ẹ káàsán, ẹ káàsán ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi lé. Ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò yín lórí Ìjìnlẹ̀ Media TV. Ẹ rí i pé ètò èní ó fẹ́ yàtọ̀ díẹ̀ torí pé mi ò sí nínú studio. Ẹ mọ̀ pé bá ṣe sọ tẹ́lẹ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo Yewa axis láti Ọlọ́rundá Local Government, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ Àfọ̀n àti gbogbo àwọn neighboring states wa, neighboring villages l'Ogun State tí àwọn Fúlàní herdsmen ti lé wọn pa. A dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé a ti fún Dàpọ̀ Abíọ́dún, Governor Ogun State, a fún wọn ní ultimatum 15 days láti ìbẹ̀rẹ̀ oṣù yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé 15 days yẹn ti lapse. So láti bí ìjẹta ń sìn ní àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọ̀dọ́ nílẹ̀ Oòduà tó ti ṣetán láti dáàbò bo ilẹ̀ bàbá wọn láti wà ní ìlú. A ti ń jáde, a ti ń wọnú àwọn igbó lọ. A ti ń jẹ́ kí àwọn ọba mọ̀ àti àwọn olóyè ìlú yẹn mọ̀ pé àwa ò lè lajú wa sílẹ̀ kí àwọn èèyàn wa kó di refugee sí Benin Republic, pé a lè lajú sílẹ̀ kí àwọn èèyàn wa kó jẹ́ pé wọ́n máa sá kúrò ní ilé wọn. Tẹ́ bá wò ó sìn, ibi tá a wà yìí sìn, tẹ́ bá rí i pé púpọ̀ nínú àwọn abúlé kan lélẹ́yìí sìn, tẹ́ bá wò dáadáa sìn, ẹ máa rí pé kò sí àwọn èèyàn mọ́ ní abúlé yẹn nítorí pé bí Fúlàní ṣe ń pa wọ́n nípakúpa. Ẹ rí bí abúlé ṣe dá, gbogbo wọn, wọ́n ti sá kúrò ní ìlú wọn tán. Àwọn lára àwọn ọmọ tájọ wá nìyẹn, àwọn ọmọ ọ̀dọ́ tó láti dáàbò ilẹ̀ bàbá wọn, ara wọn nìyẹn. Ẹ ti rí látàwọn láti wà nílùú. Ẹ wo ó di ìlú ṣe. Bá dẹ̀ sọ̀rọ̀ pé àfẹ́wọ́n Nàìjíríà, pé nǹkan tó ṣẹlẹ̀ wọ́n lè lọ́rùn, pé máa sọ pé PDP ló ń fún wa lówó àbí àwọn APC government, kò yẹ kó bẹ́ẹ̀ torí tá a bá wò ìgbà wà tó jẹ́ ìlú tiwa nílẹ̀ tiwa, ká má lè gbé wọn kí Fúlàní máa wà lé, kí Fúlàní sọ ìlú di ahoro. A dẹ̀ sọ pé ibẹ̀ tí àwọn ọ̀dọ́ Fúlàní yẹn ṣe ẹ̀kọ́ wọn padà wá sí abúlé wọn, ẹ wọlé dá ọtí ìbẹ̀. Tó ìkọ́ tá à ń sọ náà nìyẹn ń sìn pé àkókò ti tó kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè, gbogbo wa agbárùkù ti ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjìrè wa. Àwọn bàbá wa, àwọn olóyè wa, àti rí nǹkan tó ń sọ látọjọ́ yìí pé púpọ̀ nínú wọn nífẹ̀ẹ́ wa, púpọ̀ nínú wọn kẹ̀dẹ̀rẹ́ wọn ò fẹ́ wa fún re. Nǹkan tó fẹ́ jẹ́, nǹkan tó ń wá ló ń lé kiri ilẹ̀. Àti gbọ́ tí Olúwo tó lọ ń sọ̀rọ̀ pé Yorùbá ń ṣàn nílẹ̀ Haúsá ìgbà kankan bẹ́ẹ̀ yẹn, tó ti yé yín. So tá a bá ní pé ká fi yẹn dúró àbí ká fi tàwọn lọ́balọ́ba wa ṣe, a ní rí nǹkan kan mú ṣe ń bẹ̀ yẹn torí púpọ̀ nínú àwọn lọ́ba wa yìí, púpọ̀ nínú wọn, wọn ò fẹ́ wa fún re. Tó ti yé yín. Ìyá mi Suzanne Olúbùnmi Odúmádé, network is bad. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí location tá a wà yìí náà, it is ó jìnnà sí inú igbó la wà yìí, tó ti yé yín. So network yẹn náà ó lè má gbádùn lóòótọ́ torí kò fi bẹ́ẹ̀ sí Service mi báyìí láti bí àná náà láti wà kàn rọ́jú. Bàtí a wà ní igbó gan náà, mo fẹ́ fi àwọn fídíò kan hàn inú igbó tẹ́lẹ̀, ibi tí àwọn Fúlàní ṣe camp wọn inú igbó, but ibẹ̀ yẹn náà kò sí network kankan rárá nínú igbó yẹn. Ó ti yé yín. Ẹ jọ, ẹ máa bá mi manage network yẹn bó ṣe rí nìyẹn, tí ó ti yé yín, torí outside location mi mo wà yìí, field work mò ń ṣe báyìí, inú igbó la wà, tí ó ti yé yín. Ìmẹ̀kọ Àfọ̀n la wà báyìí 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 ní Ogun State, ní border town, tí ó ti yé yín. So network yẹn ó lè má dáa torí a sí láàrin ìlú, and tẹ bá rí i pé gan sìn gan, mi ò even gan, mi ò gbé phone, mi ì gbé phone number síta torí network yẹn gan náà kò, network yẹn ò dá gájá. But nǹkan tèmi fẹ́ kẹ́ mọ̀ ni pé ìlú láti fi hàn yín sìn, tí ìlú ti dá, tí kò séyàn nílùú mọ́. Ẹ jọ, ẹ má bá mi pín ètò yìí kọ́ máa rí, torí àwọn tó ń deny pé Yewa Axis, Ìmẹ̀kọ Àfọ̀n, Ọlọ́run dá, Ìdí Àmì àti àwọn ìlú tó wà káàkiri tó ní pé kò sí nǹkan tó jọ, òun náà láti fi hàn yín sìn pé púpọ̀ ṣẹlẹ̀ nílùú, púpọ̀ ti ṣẹlẹ̀ nílùú. Fúlàní ti lé àwọn èèyàn wa kúrò nílùú. Púpọ̀ náà àwọn ọmọ ìlú wọ́n ti lọ di refugee ní Benin Republic. Even gan tí Ọlọ́run bá fún ní alágbára, Ọlọ́run tí Ọlọ́run bá fún alágbára àti orí ọ̀fẹ́, a fẹ́ wọ Benin Republic láàárọ̀ ọ̀la ká lọ wo àwọn community. A ṣì wà around igbó yẹn, àwọn boys wa ṣì wà ń gbọ́, àwọn kan náà wà ń ta, but mo kàn ní kí n jáde síta, kí n wá ṣe, kí n kàn ṣe short video yìí. Tó yẹ mọ̀, ó yẹ kí n wà lórí ètò láti aago 4, but kó má dàbí pé mi ò wá sórí ètò lénìí àbí nǹkan ṣẹlẹ̀ ni mo ṣe ní ìgbà tí àkókò wà ń sìn ká sáré wá jáde. A kàn jáde síta igbó yẹn, but àwọn boys wọ́n ṣì wà ní igbó pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ OPC Reform ti ìlú Ìmẹ̀kọ Àfọ̀n. Àwọn gangan ló gbà wá ní àlejò láti àná, tí ó ti yé yín. So bá a ṣe ń sọ ń sìn, ètò ààbò ó ṣe kókó, ètò ààbò ó ṣe pàtàkì fúnlẹ̀ káàárọ̀ òjíire. Tá a bá ní ká máa wo nǹkan tí àwọn governors wa sọ, àwọn bàbá wa sọ, irọ́ ló ń pa fún wa. Wọ́n kàn máa sọ yẹn, propaganda ló ń ṣe. Wọ́n ń fi ìyẹn ṣe politics pẹ̀lú ẹ̀mí wa. Ẹ ṣáà rí sí náà, mo sọ fún yín lọ́jọ́ Wednesday. Yes ma, àti ṣó ti yé yín, èmi ò fẹ́ ká máa fẹ́nu sọ gbogbo nǹkan tá à ń ṣe síta, bọ̀ látàná ń sìn iṣẹ́ tí ń lọ. Ṣó ti yé yín, iṣẹ́ tí ń lọ. A dẹ̀ a máa ṣe pé tá a bá máa wà bíbáyìí fún bí ọ̀sẹ̀ kan, tá a bá máa wà bíbáyìí fún ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2, torí àwa bá ṣe wà yín sìn, à ní padà lọ rush rush. A fẹ́ pin àwọn kan down tó máa wà bíbáyìí fún bí ọ̀sẹ̀ kan, tó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó wà ní agbègbè. Àwọn yẹn sì ló máa lọ káàkiri, lọ́ máa fún wa ní feedback, tó ti yé yín. So mo máa ń sọ náà, mo ń sọ pé látọjọ́ yìí pé a need àwọn ọ̀dọ́ tó tó gbangba sùn lọ́yẹ, tó ti ṣetán láti, tó ti ṣetán, tó ti mọ̀ pé wọ́n ti ṣetán láti dáàbò bo ilẹ̀ bàbá wọn. Àti sọ
Bluetooth device is connected successfully.
Ṣó ti yé yín? Àti sọ. So ìdí tá a fi ń sọ náà nìyẹn pé àwọn ọ̀dọ́ tẹ mọ̀ pé ẹ tó gbangba sùn lọ́yẹ, ẹ jáde síta, kẹ wá gbárùkù tì wá, kẹ support wa. Ṣó ti yé yín? Torí ìjà tó wà nílẹ̀ ń sìn, ìjà yìí kì í ṣe ìjà Chief Sunday Igboho nìkan. Mo máa ń sọ tẹ́lẹ̀, mo ní Sunday Igboho lè dá iṣẹ́ yìí ṣe. Gbogbo wa pátápátá la níṣẹ́ láti ṣe. Oníkálukú wa a ní iṣẹ́ kan àbí méjì tá a máa ṣe fún ètò ààbò tó lè dájú, kí ètò ààbò tó dájú, ètò ààbò tó péye kó lè wà. Bẹ́ẹ̀ ni Prince Oyè tí ní ẹ̀yin bàbá náà lẹ sọ pé ní àgbà wo bá wo jẹ́ tó yẹ, àwa ò ní bá wo jẹ́ tó ti yẹ. Anything tá a bá máa ṣe, a máa ṣe, ó máa wà neat, no traces, tí ó ti yé yín. Wọn ò ní rí tiwa wà ẹ̀ torí báyé sọ́ọ̀sì náà. Àwọn tó mú Wákìlù ń sìn, àwọn OPC tó mú Wákìlù, tó hand over Wákìlù fún ọlọ́pàá nísìn, wọ́n ti remand wọn sí prison. Wọ́n charge wọn fún murder, arson àti destruction of properties. But Wákìlù gọ́gọ́ tó ń pààyàn ń sìn lójoojúmọ́ ní Gọ̀gàn, wọ́n ní wọn ò rí evidence against Wákìlù tí. So gbogbo ẹ̀ náà, ẹ máa mọ̀ pé ara Fúlàní agenda nìyẹn. Ok, ẹ ṣé bàbá mi, mo ti pa location. Ẹ ṣé púpọ̀ sà. Ṣó ti yé yín? So nǹkan tí mo sọ náà ni ẹ ń sìn Wákìlù ń sìn, àwọn tó mú Wákìlù, àwọn OPC tó mú Wákìlù ń sìn, wọ́n remand wọn sí prison, wọ́n ti fi allegation kàn wọ́n. But Wákìlù gangan tó jẹ́ main principal suspect tó ń pààyàn látọjọ́ yìí, tó ń jíyàn gbé, tí wọ́n fún ransom, wọ́n ní kò sí evidence against Wákìlù. Ṣó ti yé yín? So ìdí tẹ́ máa fi mọ̀ pé púpọ̀ nú àwọn òṣèlú wa, àwọn ìjọba wa, àwọn gangan ni agbátìlẹ́yìn fún àwọn terrorist. Tó ti yé yín? Nísìn Katsina, iná jó ọjà wọn ní Katsina. Mo sọ fún yín lọ́jọ́ Wednesday, kìnìún yẹn náà ti lọ viral and nígbà tí mo ń sọ lọ́jọ́ yẹn, àwọn kan ń pè mí lọ́jọ́ Wednesday lẹ́yìn ètò pé báwo ni mo ṣe mọ̀ pé Tinubu, Bọ́lá Ahmed Tinubu ti fún wọn ní ₦50 million. But èmi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé even gan BBC ti gbé, ó ti jáde sí orí ìròyìn pé torí èmi kò gbọ́ breaking news lọ́jọ́ Wednesday yẹn, information tí mo ní ni mo sáré pass out sí yín. So ẹ ti rí nsìn ọjà ṣàṣẹ wàhálà ṣe ní ṣàlù Ìbàdàn tí Fúlàní pa aláboyún, Fúlàní pa aláboyún, ó pa ẹ̀ńtẹ́gbẹ̀jẹ̀ aláboyún tó di ìjà tó jó ilé rẹpẹtẹ lọ, tí ó jẹ́ ilé àwọn Yorùbá. Wọ́n bà ọjà àwọn Yorùbá wa jẹ́. Tinubu ò rí nǹkan kan ṣe, kò lè compensate àwọn èèyàn wa, kò lè compensate àwọn Yorùbá tó wà ń bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ takuntakun. Àwọn OPC ìlú Ìbàdàn kò lè ṣe nǹkan kan fún wọn. Ètò ààbò ẹ̀ lè ṣe nǹkan kan. But nísìn Tinubu lọ fún wọn ní ₦50 million ní Katsina. Torí kí ni? Torí ó wá ojú rere Fúlàní, ó wá ojú rere Fúlàní, ó fẹ́ dìbò, òun fẹ́ kó dìbò fún òun ní 2023 ló ṣe lọ́ ń ṣe yẹn. Tó ti yé yín? Bẹ́ẹ̀ náà làdẹ̀ sọ náà pé àwọn aláta, àwọn northern traders yìí, wọ́n fi yé wa pé màálù wo lè wá mọ́ ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ń sọ fún wa pé nsìn pé àwọn ìyá wa tó ń gba ọjà lọ́wọ́ wọn, pé wọ́n lọ ń ta ata, pé tó bá ti ta ata tán lọ́ máa fún wọn lówó, pé ata ló ń gbà, pé ata, pé Fúlàní fún àwọn ìyá wa láta láwìn láti tà, wọ́n ń gbé ọjà fún láwìn láti tà. Bọ́lá Ahmed Tinubu kò lè fi owó yìí empower àwọn èèyàn yìí náà. Ogun State tá wà, Ogun State náà ń sìn, a gbọ́ pé kí ló ṣẹlẹ̀? Ọba kan, chief kan, Tajudeen, tó jí gbé láti Sátidé, wọ́n release ẹ̀ ní Tuesday. Òun náà san ₦5.5 million láti gbára ilẹ̀ lọ́wọ́ Fúlàní. Tó ti yé yín? Àtọ́jọ́ náà ta ti ń sọ̀rọ̀ pa àbò ń sìn, irú Chief Tajudeen yẹn ń sìn, tó bá ní even 0.5 tó wà lórí ẹ̀ yẹn, ₦500,000 péré, tá bá ní kó múlẹ̀ fún ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjìrè, kò lè rí, kò ní fẹ́ mówó yẹn lẹ̀, á ní òun ò lówó lọ́wọ́. Bọ́ nísìn Fúlàní tí ò ń ṣe ẹbí ẹ, tó ń ṣe ara ẹ, wọ́n ti jí ẹ gbé nílùú ẹ, ó ti fún wọn ní ₦5.5 million láti gbára ẹ lẹ̀ lọ́wọ́ wọn. Kí nìyẹn máa jẹ́ kí Fúlàní, kí nìyẹn, ẹ̀kọ́ wo nìyẹn máa kọ́ wa ń sìn? Ẹ̀kọ́ wo ni Fúlàní, ẹ̀kọ́ wo ni ìyẹn máa jẹ́ kí Fúlàní fún wa ń sìn? Á jẹ́ kí Fúlàní mọ̀ pé ókè o, nílẹ̀ yín yìí ń sìn, tá a bá lè jí olóyè yín gbé, tí olóyè yín lè san 5.5 million fún wa nísìnyí, wọ́n máa wá bọ́ ṣe máa tún jí èèyàn jàǹkànjàǹkàn gbé nílùú yẹn. Wọ́n lè wá ń sìn pé ṣèbí olóyè kan la jí gbé, 5 million naira, wọ́n lè wá jí olóyè mẹ́ta àbí kọ́ wá síbi tẹ́ ti ń ṣe ìpàdé àwọn olóyè gan, kán round up gbogbo yín. Tí láti kó gbogbo yín mẹ́rin sí, wọ́n ti mọ̀ pé owó tó máa gbà lọ́wọ́ yín sí ó máa pọ̀, torí tó bá lè jí ẹnìkan gbé tí ẹ fún wọn ní ₦5.5 million láti gbára yín lẹ̀, kí ló dé tó ní rò pé àwọn tó kù ń sìn náà kọ́ máa ṣe lọ? So nísìn, ẹ̀yin sìn, ẹ ti encourage kidnapping nísìn l'Ógùn State, ní àdúgbò tẹ́ ti fún wọn lówó yẹn sìn, ẹ ti encourage wọn, ẹ jẹ́ kó mọ̀ pé kidnapping is good business. So nǹkan tá a máa ń sọ fún wa náà nìyẹn. Ìran Yorùbá, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká máa hùwà penny wise, bí òyìnbó ṣe máa ń sọ pé penny wise pound foolish. Ẹ jẹ́ ká ṣe nǹkan tá a ní ṣe lásìkò. Ẹ jẹ́ ká ṣe nǹkan tá a ní ṣe lásìkò. Ṣó ti yé yín? Ìyẹn la fi lè gba ara wa lọ́wọ́ ìjọba Fúlàní yìí. Bẹ́ẹ̀ ni Báyọ̀ Adéméjì, ọba Gbẹ̀mí Gerard, bẹ́ẹ̀ ni they are empower the Fulanis, because when you pay them ransoms, you pay them ₦5.5 million, they will get more armories. They will look at the kidnapping business as a very lucrative business that they can do it and go away scot-free with it, because if a chief of a village can be kidnapped and nothing can be done to see him being rescued, that one get is not safe. He has to pay ₦5.5 million for him to get himself freed. So what are we talking about? Nílẹ̀ tiwa, àlọ́sílẹ̀ tí wọ́n sí nílẹ̀ tiwa ni Olúwo lọ sí Haúsá tó lọ ń sọ̀rọ̀. Ṣé níbo ni Olúwo ti gbọ́ ní history àbí nínú ìtàn pé àwọn ọmọ Yorùbá kan kóra wọn jọ nílẹ̀ Haúsá tó ń jíyàn gbé, tó ń gba owó? Gbogbo yín tẹ̀ ń gbọ́ mi, mi ò tí ì rò pé nílẹ̀ Haúsá ta wà yìí, nílẹ̀ ní location 9 ta wà yìí, ní location 419 ní Nàìjíríà ta wà yìí, inú Yorùbá kan, ọmọ Yorùbá kan, wọn ò lè kóra wọn láti bíbá yín sìn kọ́ lọ sí Katsina, kọ́ ní wọ́n lọ ń jíyàn gbé tí wọ́n máa ń gba ransom, àbí kí wọ́n máa lọ hùwà. Even common beer, a lè ta beer ní Kano, a lè ṣí beer lọ ní Kaduna, a lè ṣí beer parlour ní Sokoto. Èmi as a Yorùbá man nísìn, mi ò lè lọ sin ẹlẹ́dẹ̀ ní Kano, mi ò lè sin ẹlẹ́dẹ̀ ní Sokoto. So kí ló dé tá dé pé àwa ń sọ fún wọn sí pé àwa ò fẹ́ kẹ́ máa fi màálù jẹ oko wa? Ibi tá a wà yín sìn, tẹ́ bá rí vast acres of land tó yẹ ká máa fi dá oko, gbogbo wọn kó tòmátò wá láti ilẹ̀ Haúsá, wọ́n kó àlùbọ́sà wá láti ilẹ̀ Haúsá, wọ́n kó ẹ̀wà wá, wọ́n kó gbé wá láti, wọ́n kó iṣu wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ fún àwọn yẹn kí fún kò yẹ kí kó máa rí bẹ́ẹ̀ fún ìran Yorùbá. Ìyá mi Afẹ́fisáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Tó ti yé yín? So kò yẹ kó máa rí bẹ́ẹ̀ fún ọmọ Yorùbá pé a máa wà nílẹ̀ tiwa, a máa ní Haúsá ló ń kó ata wá fún wa, Haúsá ló ń kó tomatoes wá fún wa, Haúsá ló ń kó àlùbọ́sà wá fún wa, Haúsá ló ń kó iṣu wá fún wa, Haúsá ló ń kó ẹ̀wà wá fún wa. Àwa dẹ̀ nílẹ̀ jaburata nílẹ̀ tiwa yìí. Òjò ń rọ̀ lásìkò tó yẹ kójò máa rọ̀, òòrùn ń rọ̀ lásìkò tó yẹ kóòrùn máa rọ̀, tó yẹ kó yẹ pé àwa gangan ló yẹ ká ní nǹkan ìgbìn jù, àwa gangan ló yẹ kí ata wa máa ṣe jù, àwa gangan ló yẹ kí àlùbọ́sà wa máa ṣe jù. Rí ilé tí a lè dáko mọ́ bí àwọn Fúlàní darandaran yìí, àwọn Fúlàní darandaran yìí tó bẹ̀rẹ̀ sí máa ba oko wa jẹ́, tó bẹ̀rẹ̀ sí máa ba àgbà ẹ̀, tó bẹ̀rẹ̀ sí máa pa wá nípakúpa, tó ń jí wa gbé. Torí ẹ̀ ń sìn, ìbẹ̀rù wà fún àwọn àgbẹ̀ wa, wọn lè dá lọ sóko mọ́, bí wọ́n mọ̀ pé tó bá dá lọ sóko, tó bá lẹ́ pé òkò òrìn tó yẹ kó rìn, Fúlàní á jí ẹ gbé, wọ́n máa gbowó. Ọ̀ kí Fúlàní da màálù sínú oko ẹ, tó bá pariwo síta pé ẹ má jẹ oko mi, àbí kó bá wọn, máa sáré pààyàn mọ́ bẹ́ẹ̀. Àwọn ìyá wa ò lè lọ́dọ̀ mọ́ lọ pọn mi, wọ́n máa fi tipátipá wọn sùn. Ṣó ti yé yín? So gbogbo nǹkan tá à ń sọ náà nìyẹn pé gbogbo eléyìí àfẹ́ mọ́ nílẹ̀ Káàrọ̀ Òjìrè wa yìí. Gbogbo eléyìí là ń sọ pé àfẹ́ mọ́ nílẹ̀ Oòduà, àfẹ́ mọ́ nílẹ̀ Yorùbá. Bá ṣe dẹ̀ ń sọ kí ní ìsìn, àwọn olórí wa, àwọn governors wa, àwọn ọba wa, àwọn senators wa, àwọn ló yẹ kó wà ní àwọn ló yẹ kó ṣígun, àwọn ló yẹ kó wà níwájú kí nìkan máa pariwo, kí àwa máa tẹ̀lé wọn lẹ́yìn. But àwọn tó yẹ kó ṣe ń sìn, wọn ò lè ṣe é. Àwọn tó yẹ kó dáàbò bò wọ́n, wọn ò dáàbò wá. Ìdí tí àwa fi ń sọ nìyẹn pé àwa ò lè lajú wá sílẹ̀ tí àwọn ọba wa o, àwọn governors wa, àwọn olóyè wa tó bá fẹ́ jẹ́ pé akótilétà ni wọ́n, ìwà tó fẹ́ máa wù nìyẹn. Àwa ti sọ fún wọn pé àwa generation tá a wà ń tà ń sìn, àwa ò ní gbà, torí ìyà tí ń jẹ wọ́n ní Yorùbá ní ìyàn tó ṣe bọ́. Tá a bá ṣọ́ra ń sìn, tá a bá tètè ṣe nǹkan tá a ní ṣe báyìí, ìran 10 máa tòṣì nílẹ̀ káàrọ̀ òjìrè. Tó ti yé yín, ìdí tá a fi sọ pé ìyà tí àwọn bá wa jẹ, ìyà tó ń jẹ wá náà, pé àwa ò fẹ́ kí àwọn ọmọ wa jẹ nínú ìyà yẹn náà. Ìdí tá a fi sọ pé gbogbo nǹkan tó bá máa gbà la máa fún wọn, gbogbo nǹkan tá a máa ṣe la máa ṣe láti rí pé ilẹ̀ Yorùbá ó dá dúró. Gbogbo nǹkan tá a máa ṣe, a rí aláti ṣe gbogbo nǹkan tá a máa ṣe pé a gbọ́dọ̀ gba Oòduà nation, a gbọ́dọ̀ gba Yorùbá nation, kí ilẹ̀ Yorùbá dá dúró. Tó tá a bá ti dá dúró sí pé àtijọ́ àti dá àti ní orílẹ̀-èdè tiwa, nígbà yẹn ètò ààbò á dájú, ètò ààbò á péye fún wa gbà yẹn tí yẹn yín. Tó gbé bá yẹn ń sọ lọ́sìn inú wọn Nàìjíríà yín sìn, kò sí kí ló ń pè, kò sí ìrètí kankan. Ìyá mi Ọmọlára Ìyábọ̀dé Àjàlá, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni, Yorùbá land, Yorùbá nation di dandan ni, a gbọ́dọ̀ rí gbà. So ìdí tá a fi ń sọ náà nìyẹn sìn pé tá a bá ní ká dúró pẹ̀lú nǹkan tá à ń sọ ń sìn, even gan Buhari tó jẹ́ president Nàìjíríà, ó ti sọ, ó ní wọ́n ti ti border, gbogbo border ilẹ̀ Haúsá pọ̀ ti tì í, pé bọ̀bọ́ yìí ti border tó náà, ìyẹn ò ní pé kí àwọn Fúlàní yìí láti Niger. Ó ní Gaddafi, ó ní Libya is unsafe, pé Gaddafi ti gba, Gaddafi ti ó ti kó àwọn ọmọ ogun rẹpẹtẹ jọ sílẹ̀ ní Libya, pé lẹ́yìn ìgbà tó ti pa Gaddafi tó ń sìn, àwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n ti ká, pé ara wọn náà ló ń wá sí orílẹ̀-èdè wa yìí láti border wa. Àwọn náà ló ń gbé AK-47 wọ ilẹ̀ wa, tó fi ń da ilẹ̀ wa rú, tó fi ń pa wá nípakúpa. So tí Buhari nísìnyí tó bá ń sọ pé òun ò lè guarantee security tiwa torí wàhálà tó ń ṣẹlẹ̀ ní Libya, tí ó ti yé yín, a dẹ̀ ní pé à ń fi ojú ẹnìkan gbẹ̀ka. So tí Libya ò bá settle ń sìn, Buhari fi yé wá ń sìn pé Nàìjíríà ò lè settle, àbí? Tí Libya ò bá settle, Buhari fi yé wa pé sìn pé gbogbo act of terrorism yìí pé kò ní stop, pé ó sì máa continue. Ìkan tí Buhari fi yé wa nìyẹn. Tí ó ti yé yín, àwa dẹ̀ ti sọ pé àwa ò fẹ́, a lè continue báyìí. Buratai lọ sí Senate about 2 weeks ago, ó dẹ̀ fi yé wọn pé ó máa take another 20 years, 20 ọdún, ká tó lè overcome gbogbo insurgency yìí. Ṣé ok, nísìn òun la wà ń sìn, Ogun State communities nísìn, most of them ti di refugee, most of them ti sá lọ sí Benin Republic. Tá bá máa continue báyìí sìn fún ọdún 10 sí i, ṣé kílẹ̀ rò kó máa ṣẹlẹ̀ náà pẹ̀lú agenda àwọn Fúlàní yìí? Wọ́n máa gbalẹ̀ wa tán mọ́ wa lára, wọ́n máa pa wá tán nílẹ̀ wa yìí. So ìdí táwa fi ń sọ náà lójoojúmọ́ nìyẹn, tá a fi ń sọ ní gbogbo gbà nìyẹn pé àwa ò ní gbà wọ́n láàyè, àwa ò ní dúró fún orí kankan mọ́, àwa ò ní dúró fún Buhari, àwa ò ní dúró fún gómìnà kankan mọ́, a ní dúró fún gómìnà kankan mọ́, a ní dúró fún olórí kankan mọ́ láti rí pé ètò ààbò ó wà nílẹ̀ káàárọ̀ òjìrè. Ìdí tá a fi ń sọ náà nìyẹn pé gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jáde síta, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, àkókò ti tó, ẹ jáde síta. Àkókò tá a wà yìí ń sìn kì í ṣe àkókò tá a máa máa lọ sùn mọ́, àbí tá a máa retí pé kí olórí kan wá gbà wálẹ̀, àbí kí ìjọba kan wá gbà wálẹ̀. Ìjọba kankan ò lè gbà wálẹ̀ mọ́, àwa gbọ́gbọ́n la máa gbára wálẹ̀, torí bàbá wa Awólọ́wọ̀ ti sọ pé tó bá yẹ tó àkókò, àwa fúnra wa la máa jà fúnra wa. Àkókò tá a wà yìí sìn, tẹ́ bá dẹ̀ ti wò ó sìn, ó ti tó àkókò, ó ti tó àkókò. Àkókò tí Elédùmarè sọ náà ni àkókò ti dé fún wa láti gbára wa lẹ̀. Àkókò ti dé fún ìran Yorùbá láti dá dúró. Àkókò ti dé fún ìran Yorùbá láti ní ìtúsílẹ̀. So ìdí tá a fi ń sọ náà nìyẹn pé àkókò tá a wà kì í ṣe àkókò tí a máa máa ṣe yọ̀bọ̀kẹ́ mọ́. Àkókò yìí ń sìn ni àkókò tó yẹ pé gbogbo wa ń sìn ló yẹ ká mọ nǹkan tá a fẹ́ ṣe. Àkókò tá a wà ń sìn, àkókò tó jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ mú ètò ààbò ní ọ̀kúnkúndùn.
Bẹ́ẹ̀ ni, brother mi Ọlá Timothy, to be forewarned is to be forearmed. Yes, but now we are not going to issue any warning again, because as things are happening now, our governors, they see, they are not deaf and not blind. So if they want to be blind to our cries, and if they want to be deaf to our shout, they want to be blind to our cries, we are not going to issue warning to anybody again now. We will make sure now it is either they do the needful or we make sure we make all states ungovernable for them. Because the time is now for us. Nigeria has to end by fire by force. And since they don't want to give us peace, they don't want to make our communities peaceful, they don't want to make our environment peaceful, we will do everything. All hands has to be on deck now to make sure. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Torí àtàárọ̀ láti wà núgbó bọ́ọ̀sì gbogbo ẹ̀ yìí, Oòduà gbé gbogbo wa. So nǹkan tí mò ń sọ náà nìyẹn ń sìn pé àwọn governors wa, àwọn senators wa, àwọn ọba wa, wọ́n rí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, wọ́n rí bí nǹkan ṣe ń ṣe. Yes, nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn. Fúlàní from Cameroon, Burkina Faso, Chad Republic, Futa Jallon, gbogbo wọn ló ń dá wàhálà lẹ̀. Ó fún nǹkan tẹ́ bá wò ó gan sef, Fúlàní ò níran ní Nàìjíríà. Fúlàní wọn ò níran, ìran Fúlàní kankan ò sí Nàìjíríà. Fúlàní wọn ń ṣọmọ Nàìjíríà, but torí pé Fúlàní ló kọ́kọ́ gba, kí ló ń pè, àwọn ló kọ́kọ́ gba ẹ̀sìn Islam wọlé, wọ́n gba jihad, àwọn ló kọ́ jaja jihad war pẹ̀lú Usman Dan Fodio. Wọ́n ti wọlé Haúsá, wọ́n gbé Islam wọbẹ̀, wọ́n ti intermarry pẹ̀lú ara wọn. That's why máa rí nsìn pé kò ní sí Fúlàní Haúsá kan tí ò ní ẹ̀jẹ̀ Fúlàní. Dídé máa rí pé Haúsá, Fúlàní, gbogbo wọn bọ̀. Àwa ò, àwa less concerned about that. Nǹkan táwa fẹ́ mọ̀, nǹkan táwa fẹ́ mọ̀ lẹ́yìn wọn ni pé nílẹ̀ káàró òjìrì wa yìí, àwa ò fẹ́ wọn. Nílẹ̀ Yorùbá, àwa ò fẹ́ Fúlàní mọ́. Gbogbo ibikíbi, bó jẹ́ Fúlàní tó ń ṣe legit business o, bó jẹ́ ó ń ṣe legal business o, àwa ò fẹ́ Fúlàní lọ́nà kan náà. Àwa ò fẹ́ Fúlàní nílẹ̀ wa mọ́. Tó ti yé yín? So tí irú ọba Olúwo, Olúwo of Ìwó, tó bá sọ pé òun fẹ́ 1 million Fúlàní, kó rántí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara. Nǹkan tí Àfọ̀njá ṣe nìyẹn ń sìn tí Fúlàní wọ́n fẹ́ gba Kwara mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Nǹkan tí wọ́n ṣe nìyẹn ń sìn lọ́wọ́ pé ìran Fúlàní ló jọba ní Kwara látọjọ́ yìí, Sulu Gambari and co, tí ìran Yorùbá kankan ò lè jọba ní Kwara mọ́. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn ń sìn tí àwọn nǹkan náà máa sọ nísìn, inú àwọn ọmọ àlè Yorùbá kan sìn, wọ́n máa lanu wọn síta, wọ́n máa sọ fún wa pé Ìlọrin àti Kwara, wọ́n máa ní Fúlàní state ni, wọ́n máa ní Islamic state ni. Ṣó ti yé yín? Irú yẹn náà ni Olúwo náà fẹ́ dálẹ̀ ń sìn ní Ìwó. Ṣó ti yé yín? But àwa ò ní gba gbogbo ẹ láyè mọ́. Adẹ́kẹ̀ máa fi yé wọn ní pé ń sìn irú Olúwo yẹn ń sìn. Bẹ́ẹ̀ni, amúgbó of Holland, bẹ́ẹ̀ ni. Ẹ bá yẹ wọ́n ń sìn, gbogbo àwọn wèrè tó ń ṣe wèrè ń sìn, gbogbo náà àti ẹni tó jẹ́ olórí wọn, ẹni tó lọ campaign fún president 2023, ṣẹ́ tí ẹ ẹ̀yin àgbàlagbà, ẹ máa ń sọ pé ẹgbẹ́ ẹlẹ́yẹ ẹlẹ́yẹ ń tọ̀. Òyìnbó ní, "Show me your friends and I will tell you who you are." Ẹ wò Bọ́lá Ahmed Tinubu, yaba jabant no is drug addict. Àwọn tí mo pẹ́ pẹ́ Bọ́lá Ahmed onígbàáni, Bọ́lá Ahmed, Adùkẹ́ Ìlọrí, nọ́mbà mi wà lórí, ó wà lórí headline topic yẹn, but my number is 09018189460, 09018189460. But please, for now, ẹ jọ̀ọ́, mi lè rí ìkan báyìí torí network bíbáyìí ò dáa. So phone kan ni mò ń lò and net number yẹn náà mo fi ṣe program. So tẹ bá bẹ̀rẹ̀ sí máa pè é sìn, ó máa destroy program yẹn. Bẹ́ẹ̀ ni, brother mi Ọlá Timothy is going to be, yes, I understand you. That's why we all have to be ready now. You understand?
We all know there's big trouble at hand. We know. That is why we are telling you, sir. Aduke Ìlọrí, ìyá mi Aduke Ìlọrí, láyẹn máa break. Ibi tí mo wà yín sí, mi ò sí studio, mi ò dẹ̀ sí location mi, inú igbó la wà. Tẹ́ bá gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo sọ, tẹ́ bá rántí pé mo ṣètò kan last week, sometimes last month, àdẹ̀fún Dàpọ̀ Abíọ́dún ní 15 days ultimatum láti make sure pé sanity is restored to communities in Yewa, Ogun State. That is why ultimatum has lapsed. So we are there now to see that things are in order. Gbé machine yẹn síwájú. Gbé machine yẹn síwájú. So ṣó ti yé yín? So ikọ̀ tí à ń sọ náà nìyẹn ń sìn. That is why we are there now to make sure my name. Ẹ jọ, ẹ má worry nípa orúkọ mi for now. Ṣó ti yé yín? Ìyá mi Suzanne Olúbùnmi Odùmádé, orúkọ mi, ẹ bá ti ètò mi, ok, orúkọ mi Tósàn lórúkọ mi. Tó ti yé yín? Tósàn lórúkọ mi. 00, no, no, no. Ìyá mi Àdùkẹ́ Ìlọrí, nọ́mbà mi kọ́ nìyẹn. The number is 09018189460, not 1919, 1818. Ẹ jọ, ẹ bọ, ẹ má pè mí sìn, ẹ lè pè mí lẹ́yìn ètò mi ní pẹ́ round up náà sí, torí like olótùú Marcus máa tó bẹ̀rẹ̀ ń sìn, àwọn náà máa tó wá sórí ètò. So mo ń sọ lọ́nsìn àti sọ pé sanity has to be restored. Tó ti yé yín? Sanity has to be restored in Ogun State. That's where we are here. Bọ́lá Ahmed Tinubu, mo ń sọ lọ torí àké comment ló fẹ́ deviate me, but mo ṣì mọ ibi tí mò ń dúró, tí mò ń bẹ́tò lọ. Bọ́lá Ahmed Tinubu, tẹ bá wò ó sìn, òun náà onígbó ni, onígbaná ni, oníkokéènì ni, is a drug addict, torí ẹ̀ ò pè mọ́. Tẹ bá dẹ̀ wò pé àwọn àgbàlagbà ní pé ẹgbẹ́ ẹlẹ́yẹlẹ́yẹ ń tọ̀, wọ́n ní "Show me your friends and I will tell you who you are." Tẹ bá wá wò ó sìn, gbogbo àwọn tó ń campaign fún 2023, gbogbo àwọn tó ń campaign fún 2023 yìí ń sìn, tẹ bá wò ó pé most of them, oníwò, Olúwo of Iwo land, amúgbó ni, amúgbó. Tó ti yé? Ìdí ló fi sọ pé òun fẹ́ Fúlàní kó máa bọ̀ ńlẹ̀ wọn nìyẹn. But àwa máa fi yé wọn pé lọ́wọ́ ta wà yìí o, adìyẹ ti bà lérí òkun. 94. Bẹ́ẹ̀ ni ìyá mi, nọ́mbà mi nìyẹn, but ẹ jọ̀ọ́, ẹ má pè mí nísìn, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ jọ̀ọ́, nísìnyí a ti sọ ń sìn pé adìyẹ ti bà lórí òkun, ara ọ̀rọ̀ adìyẹ, ara ọ̀rọ̀ òkun mọ́. So nísìn, gbogbo àwọn olórí wa, láti ọba o, governors o, senators, anybody tó bá fẹ́ rere fún wa, tó bá fẹ́ kí ìran Yorùbá, tó bá fẹ́ ká gbé lálàáfíà, tó bá fẹ́ kí àlàáfíà jọba fún wa, ẹ̀gbọ́n ní nísìnyí a máa make sure pé a máa ń pè é pé by the time 1 million sunshine 2023 àti àníyàn kí election hold lórí ètò Nàìjíríà location 419 yìí. Brother mi àfà, ṣé ẹ fẹ́ bá àwọn èèyàn yín sọ̀rọ̀ ni? Mo wà láì fi yín sí náà. Ẹ mọ̀ pé ẹ̀yin la wá bá wí, ẹ̀yin la wá bá ní agbègbè nímẹ̀kọ tó ti yé yín, ẹ̀yin lẹ máa mọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ní òun mo máa ṣe tẹ̀ mọ́, mo bá dá ìgbẹ́ kan o, mo kàn ní kí n brief wọn díẹ̀ bí movement wa ṣe ń lọ. Ok, tẹ́ ẹ bá ẹ má wọ̀nyí, tẹ́ ẹ bá ní bá wọn sọ̀rọ̀, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ok, kò sí wàhálà. Ṣó ti yé yín? Àwọn tájọ wà náà nìyẹn. Mò ń wò pé bí wọ́n ní wọ́n ti lè sọ̀rọ̀ tó àwọn ló wà ní community tá a wà yìí, wọ́n lè sọ bí nǹkan ṣe ń lọ fún yín, but later ṣá.
Tó bá ní láti jẹ́ kí a bá wọn sọ̀rọ̀, a máa jẹ́.
Ẹ later, a sì máa sọ̀rọ̀ later tó bá di bí alẹ́ wọ alẹ́ tí olóògùn máa kọ́ sọ olóògùn àgbà tó yẹ àwọn náà wọn ní pẹ́ bọ́ sórí ètò ń sìn lẹ́yìn program tí wọ́n, mo sì máa ráyè again, mo sì máa bọ́ sórí line tó bá ṣe rí lọ bọ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tí. Bẹ́ẹ̀ ni ìyá mi Odúpẹ́ Ọlá Òwúyẹmí jùlọ iye tó ní sí àti sọ fún amáyẹ́kọ́ mọ̀ sí lọ́wọ́ tá a wà yìí, gbogbo Governors wa, gbogbo àwọn olórí wa tí wọn ò bá fẹ́ kí a nísinmi, àwọn gan ò ní nísinmi. Tó ti yé yín, olórí kankan tí kò bá sáré pé ó sì fẹ́ ṣẹrú Fúlàní àbò ní agenda fún 2023, orí wọn ti burú. Irú ọba Ìwó yẹn ń sìn, tí kò bá ṣọ́ra, a máa lé, ó máa lọ ṣẹ́rí. Púpọ̀ náà àwọn ọba yìí máa sá kúrò láàfin tó bá ti tó àkókò. Èmi promise nìyẹn, ọwọ́ mo fi ń gbáyà yìí. Púpọ̀ nú àwọn ọba wa, wọ́n máa sá kúrò nínú ààfin. Ṣèbí ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà EndSARS, ọba Èkó ṣé kò sá lọ ni? Eléyìí kẹ̀dẹ̀rẹ̀, ó máa ju EndSARS lọ. Tó ti yé yín, eléyìí tá à ń bá bọ̀ yìí, ó máa ju EndSARS lọ. A máa ń sọ fún yín. Tó ti yé yín. So gbogbo yín pátápátá, ẹ̀yin Tinubu, ẹ̀yin ẹrú Tinubu, ẹ̀yin dedicated slaves, dedicated morons, tó ti yé yín. Yes, ẹ̀yin tí ẹ dẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ ti rò pé Tinubu ló lè ṣe. Tinubu ò lè ṣe kankan. Ìkọ̀kan ṣẹlẹ̀ ní Ṣàṣà ní ìlú Kárò Òjìrè wa yìí, Tinubu ò fún wọn ní one penny. Tó ti yé yín, àwọn ọjà ń jóná káàkiri nílùú Èkó. Ọjà kan jóná ní Ìmúṣíngbà kan, Àmú, ní Àmú market. Tinubu ò ṣe nǹkan kan sí i. Tó ti yé yín, but Tinubu ń sìn, ó lọ fún wọn ní ₦50 million ní Katsina State fún àwọn tí iná jó ọjà wọn. Tó ti yé yín. So ìkọ́ tá à ń sọ fún yín nìyẹn, ìkọ́ tá à ń sọ fún yín. Please, my brother, ẹ̀dẹ́ fún brother mi Adéwálé Sam, kò sí gan sí tó yé. Èmi sọ fún yín pé 2023, ẹ even láti gba campaign láti máa mọ̀ pé kò ní sí election. Yóò ti yé yín. Tètè bá rí pé tó bá jáde fún campaign, wọ́n kàn rẹ pé wọ́n kàn ń ro òjò bà wọ́n. Tó ti yé yín, tó bá jáde fún campaign náà, pé wọ́n kàn ṣeré ní campaign, wọn ò ní jáde fún election. Tó ti yé yín, a máa make sure pé before 2023 election, we put this country to a standstill. We are going to guarantee you guys that there will be election in 2023, that before that time, this country will be in a standstill. Tó ti yé yín, tí àwọn olórí wa, tí àwọn leaders wa tó bá mọ right láti ṣe lápòkò, a máa fi yé wọn pé by 2023 there will be no election. It's a promise. So ẹ̀yin tẹ́ bá ní àwọn ọmọ tó fẹ́ tẹ̀lé òṣèlú, ẹ sọ fún wọn, ẹ tètè pé ọmọ yín sìn kó má tẹ̀lé òṣèlú ní 23. Tó ti yé yín, torí púpọ̀ nu yín, ẹ máa fojú sunkún àwọn ọmọ yín tó bá jáde tẹ̀lé àwọn òṣèlú 2023. Púpọ̀ nu yín, ẹ máa fojú sunkún àwọn ọkọ yín tó bá gbé àpótí ìbò ní 2023. Tó ti yé yín, púpọ̀ nu yín, àwọn ẹbí yín tó lọ ṣiṣẹ́ fún INEC àbí fún kankan, ìyà máa jẹ ní 2023. Tó ti yé yín, tẹ́ bá jáde 2023, àwa ti sọ pé Oòduà nation la fẹ́. Bí Yorùbá, bí Haúsá ṣe ń ṣe wá nílẹ̀ wa yìí, àwa ò fẹ́. Ẹ máa bá àwọn ayé sọ̀rọ̀ live. So bá ṣe ń sọ lọ́nsìn, ẹ jókòó sá. So mo wà ń sìn pẹ̀lú Comrade Ọláẹgbẹ́. Don't talk about Obas, but you cannot say we should not talk about Obas. Our Obas are not doing well for us. Oniwo, Oluwo can go to there and tell them he wants Fulani. Oniwo can say rubbish against his people, against Yoruba race. So we have to talk against them. We have agreed that we should leave our Oba out of this, but let Obas too, if they know they cannot support Oduduwa nation, let them do not go against us. Thank you. Ẹ ṣé púpọ̀. So mo ń sọ lọ́nsìn, mo wà pẹ̀lú Comrade Ọláẹgbẹ́ Yusuf, governor OPC Reform ní Ogun State. Yóò ti yé yín. So ibi tá a wà náà, a wà ní Mẹ̀kọ, Mẹ̀kọ Àfọ̀n. So gbogbo àdúgbò yìí náà ni àwọn Fúlàní tí ń fẹ́ máa disturb wọn láti ọ̀rẹ́ dábọ̀ gbogbo ẹ̀, but a dúpẹ́ pé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ OPC, wọ́n ti jáde pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ́ pé òkè wọn ò fẹ́ Fúlàní mọ́. A dẹ̀ máa make sure pé a sanitize wọn, torí àwọn ìjọba wa, àwọn kí ló ń pè, àwọn governors wa, wọn ò lè rí nǹkan kan ṣe sí i. Ṣó ti yé yín? So ẹ jọ, ẹ bá governor wa náà fẹ́ bá yín sọ̀rọ̀ díẹ̀ kó ẹ gbọ́ láti ẹnu wọn. Ẹ pọ̀.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ pé ẹ kúrò rẹ̀, gbogbo ọmọ Yorùbá lápapọ̀.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi gbogbo lọ́kùnrin lóbìnrin. Mo kí yín pé ẹ kúrọ̀lẹ́ o, ilé fe o, ṣé ilé wà, Oòduà á gbè wá. Ọmọ bíbí Oòduà ni mí. Mo kí gbogbo wa ní káàárọ̀ òjíire pé ẹ kúrọ̀lẹ́. Mo dẹ̀ kí wa pé a kú iṣẹ́ takuntakun fún ìkẹsẹ̀járí láti make sure pé múra kúrò lóko ẹrú. Ọlọ́run àti Oòduà á ti wà lẹ́yìn. Nínú àwọn àhesọ, bóyá bẹ́ẹ̀ ló ṣe rí, bóyá bẹ́ẹ̀ kọ́, ajínigbé lè ní àgbẹ̀ ò lè dáko, ìyàn ibẹ̀ sí ní mú kò tí iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀, àwọn iṣẹ́ ilẹ̀ tó fi bí àwọn baba ńlá bàbá wa ni, tàbí kí wọ́n ṣe ọdẹ. Tí wọ́n bá gbìyànjú ẹ̀ láti láwọn fẹ́ dán wò, ẹni tó bá gbéná lù láti ṣọdẹ á dòkú ni. Gbogbo àwọn bàbá wa wọn lè dá dáko mọ́. Fúlàní lókun tí wọ́n ń dá oko. Ẹ lè rí Fúlàní tó dá oko kí ẹ lọ jẹ́ àdé ewúrẹ́. But a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba níjòyè pẹ̀lú àwọn nǹkan tí ẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ láti sọ fún àjòjì Fúlàní darandaran pé wọ́n fi agbègbè wa sílẹ̀. But à ń sọ, ẹ̀dẹ̀ tún tún sọ pé yálà owó ni àwọn olóyè tàbí baálẹ̀ tàbí ọba tí wọ́n bá ń gbà nítorí ọjọ́ ọ̀la, ẹ jẹ́ kó dówó wọn padà, because ajínigbé ká máa lọ wá ₦20 million, ká máa lọ wá ₦50 million, àwọn ló ń gbowó yẹn? À lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa tá a wà yìí, iṣẹ́ ẹ̀ kan tún máa dẹ́rù bà wá. Àwọn ti talẹ̀ fún àwọn ọmọ Yorùbá mọ́. Àjòjì ló kù tá talẹ̀ fún. Tábàdẹ̀ ti talẹ̀ yẹn tán, orúkọ bàbá ńlá bàbá wa ti kúrò lórí ẹ̀, àwọn ti gba receipt. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàtúnṣe fún di eléyìí. Mo kí gbogbo wa nílé lóko lódò pé Ọlọ́run aṣọ wa. Ẹ jẹ́ ká dúró lójú kan náà. Gbogbo ẹnu ọmọ Yorùbá ti kò pé Yorùbá nation fẹ́ inú kan àdẹ̀ fẹ́ nìyẹn tún lè mú wa kúrò lóko ẹrú. Ó lè sọ pé àti kúrò lóko ẹrú, torí tí onílé bá rìn, àjòjì gbọ́dọ̀ mọ̀ pé ilẹ̀ bàbá tòun kọ́ lòun ń rìn. So fún di eléyìí, ó mú wa máa rìn pẹ̀lú confidence, pẹ̀lú ìfọkànbalẹ̀, láti máa jẹ́ kó yé wọn pé this is our land, because a lè lórí ilẹ̀ wọn ká sọ pé à ń pàṣẹ. Mú kí gbogbo wa ìdí pàtàkì tí a fi ń ṣe Oòduà Day nìyẹn. Oòduà Day wa ti bẹ̀rẹ̀ láti àná, 24, 25, 26. Today is 26, ọ̀la ní 27 tó máa end ní gbogbo Ogun State lápapọ̀. Ìmẹ̀kọ Àfọ̀n láti ń ṣe Oòduà á gbè wá. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, mo rò pé tó bá di lọ́la tí a ti bẹ̀rẹ̀ àwọn ètò láti bẹ̀rẹ̀ sí ní gba àwọn àlejò, torí àwọn àlejò tí ń bọ̀ báyìí wá sí Ìmẹ̀kọ Àfọ̀n, gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan dẹ̀ ni wọ́n ń bọ̀, nítorí gbogbo àwọn nǹkan tó ń ṣe fún àwọn èèyàn wa, a fẹ́ sọ fún wọn pé a ò fẹ́. Tá a bá dẹ̀ parí Oòduà Day, tá a bá gbọ́ pé wọ́n jí wọn gbé àkódẹ̀ àlejò àmọ́ lè ṣe ẹyẹ fọ́ sí tí wọ́n ń gbé kí àwọn àlejò fi àgbè yìí sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́wọ́ ní wọ́n ti sọ pé kí àwọn àlejò tí wọ́n bá ní gbọ́ táwọn kan kúrò lágbègbè àwọn, wọ́n dẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ wọn. So àwọn baba ńlá baba wa tọ́jú Oòduà nìyẹn. So ẹ jẹ́ ká rìn, ká yan, ká dẹ̀ ṣe òótọ́ tó lè kó wa délẹ̀ lérí. Oòduà á gbè wá. Èmi ọmọ yín, olóyè Comrade Yusuf Ọláẹgbẹ́, the Ogun State Governor, OPC Reform, lábẹ́ bàbá wa Ambassador Adésọpé Oòduà, tí a ti wò ó pé ojú ti là, ẹ jẹ́ ká béèrè fẹ́tọ̀ wa lọ́wọ́ wọn. Ọlọ́run á mú ẹ̀tọ́ wa lé wa lọ́wọ́ o. Nígbà tó bá dẹ̀ dọ́wọ́ wa, àní ṣìlò. Ọlọ́run ọba láàánú á dẹ̀ fún wa lẹ́mìí rẹ̀ lẹ̀ láti lo ọjọ́ ọ̀la wa dáadáa. Ẹ jọ̀ọ́, yàrá òṣèlú yálà àwọn wa tí wọ́n fẹ́ ṣòṣèlú, ẹgbẹ́ òṣèlú tọ́ àfẹ́ òṣèlú kan for now, yàtọ̀ fún kádé Ìlérí àdẹ̀tí wà nílẹ̀ ìlérí pẹ̀lú àdúrà. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé sà. So ọ̀rọ̀ lẹ ti gbọ́ lọ́wọ́ host wa nìyẹn. Àwọn tó gbà wá lálejò nìyẹn. Àwọn ló gba àwọn ọ̀dọ́ ti ṣe tó nìyẹn, bí àwọn kan ló gbà wá lálejò ní ìwọ̀n ń sìn láti ẹ̀nà tá ti wà níbà ń sìn. Gbígbé ilé tí a sùn, ibi tá a sùn, àwọn ló take care wa, àwọn ló ń ṣe gbogbo ẹ̀. So pẹ̀lú ìṣòwòpọ̀ wọn náà, àti lọ bá àwọn lọ́ba lọ́ba, àti bá púpọ̀ nínú wọn sọ̀rọ̀. Wọ́n lè ti fún wa ní go ahead pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Mẹ̀kọ Àfọ̀ yìí ò pé wọn ò fẹ́. Wọ́n lè ti fún wa ní go ahead àti wọ àti ti máa make sure pé a máa sanitize ìlú yìí. So lẹ́yìn ọ̀la bọ́sẹ̀ náà tá a ò bá ètò àwọn akẹ́sẹ̀ mú tọ́lá, àwọn kan náà sì máa wà ní ìdáhùn nílùú láìpẹ́. A máa make sure pé a wà stand by. Bó jẹ́ ọ̀sẹ̀ kan la máa wà ní ìlú yìí, a máa wà bẹ́ẹ̀ káàkiri. A máa make sure pé tó ṣe tán fún ọ̀sẹ̀ kan yẹn, ilẹ̀ káàárọ̀ òjìrè, Ogun State, àwọn tó di sálọ sí Benin Republic, a lè fọwọ́ sọ̀yà fún pé ẹ̀yà ẹ̀ máa dà wálé, ẹ̀ máa wá sí oko yín, kò sí nǹkan tí Fúlàní lè ṣe fún yín mọ́, pé Fúlàní ò lè jí yín gbé mọ́, àti pé Fúlàní kò lè fi tipá bá yín sùn mọ́. A dẹ̀ fi tó àwọn àgbẹ̀ náà pé ó yá lọ́wọ́ yìí, pé lọ́wọ́ yìí ń sìn o, ẹ lọ sí ìyá mi Ọmọlára Ìyábọ̀dé, Ogun State la wà yìí ń sìn, àwọn border town of Ogun State, Ogun State, Ogun State, àwọn ibi tí àwọn tó ti sá lọ sí. Brother mi, ẹ̀jọ̀ ẹ wá, àwọn kíní wo local government ló wá ló súnmọ́ àgbà náà láti Yewa North? Ẹ ṣe púpọ̀. This is Yewa North local government, Yewa North local government of Ogun State. Ẹ ṣe púpọ̀ tó ti yé yín. So Yewa North local government, ibẹ̀ ni àwọn Fúlàní ti lé most of ìdí mẹ́sìn the refugee ní Benin Republic. Àdẹ ti sọ fún wọn tẹ́lẹ̀ ìgbà tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún kò lè guarantee safety àwọn ọba wa, most of ọba, even Aláké náà, agbọ́n nǹkan tó sọ àti kí ló ń pè tí Àgọ́wòye, gbogbo wọn bẹ́ẹ̀, àti gbọ́ nǹkan tó ń sọ. So but àwa máa fi yé wọn pé àwa ọ̀dọ́ o, àwa ò fẹ́ kí ìyà tí ó jẹ tí àwọn bàbá wa jẹ, tí àwa náà ti ń jẹnú ẹ̀ ń sìn, àwa ò fẹ́ kí àwọn ọmọ wa jẹ nú ẹ̀, torí ẹ̀yin àgbàlagbà lẹ ní, ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé ìran mẹ́ta tó ṣì, àwa ò fẹ́ kí ìran mẹ́ta wa tó ṣì, àwa ò fẹ́ kí ọmọ wa tó ṣì. Ìta fi sọ fún yín ni pé àwa ti ṣetán gbogbo nǹkan tá a máa ṣe. Ah, ok, ẹ ṣeun púpọ̀ ìyá mi, Oòduà gbé wa. Ibi tẹ́ ti mówó tẹ́ fi ra credit yẹn, Ọlọ́run á bùkún yín padà. Ẹ jọ̀ọ́, àpò yín ò ní gbẹ. Ẹ ṣe púpọ̀, ẹ ṣe púpọ̀, ẹ ṣe ìyá mi tí ó ti yes. Ọmọlára Ìyábọ̀dé Àjàlá, yes, wọ́n tá a bá ti sanitize everything nísìnyí kọ́ ni máa ń fún mi. Ẹ jọ, ẹ má ẹ mi ò receive call báyìí sí ẹ pé mi ò studio, out of location mo wà, fún mi kan ti kú. So ìdí tá a fi ń sọ náà nìyẹn pé ẹ̀rí ètò ilé. Ẹ ṣe púpọ̀ ìyá mi Àdùkẹ́ Ìlọrí. Button.
Device is ready
Ẹ jọ, ẹ má bá mi tẹ lọ́wọ́ àgbọ̀n. Ẹ ṣe púpọ̀.
Bluetooth device is connected successfully.
Ẹ ṣe púpọ̀ ìyá mi Àdùkẹ́ Ìlọrí fún recharge card yẹn. Ibi tẹ́ ti mú yẹn kò ní tán bẹ́ẹ̀ tó ti yé yín. Ìtúndẹ̀ kù bẹ́ẹ̀, ẹ ní fi wo àìsàn, ẹ ní fi wo ìbànújẹ́, ò ní wọnú àpò yín tó ti yé yín. Ẹ ṣe púpọ̀ ìyá mi. So bí mo ń sọ lọ́nsìn, àwọn governors wa, àwọn tó bá ready, à ní fún anybody notice wọn. Àkókò ìta wà nísìn, a máa ṣe ní full to do. Àwọn mọ̀ nǹkan tó yẹ ká ṣe, àwọn mọ̀ nǹkan tó tọ́ fún wa láti ṣe tó ti yé. So lọ́wọ́ yìí, a máa ṣe Ẹ má sọ fún yẹn jọ. Mo ní ìjà tó wà lẹ́yìn sí, ogun tó wà lẹ́yìn sí kì í ṣe ogun Chief Sunday Igboho nìkan tó ti yé yín. Ìjà tó wà lẹ́yìn kì í ṣe ìjà Chief Sunday Igboho nìkan. Gbogbo ẹgbẹ́ ìjàngbara tó wà nílẹ̀ káàárọ̀ òjìrè, yálà èmi ní OPC o, èmi ní Àgbẹ̀kọ̀yà o, gbogbo wa pátápátá bá sì ṣe ìgbójú tó ṣe fún wa tó yé. Ẹ ká gbàgbọ́ tẹ̀, ẹ gbàgbọ́ fáṣọ pé èmi fáyọ̀ báyìí, èmi bá mi Àgbẹ̀kọ̀yà báyìí, èmi OPC báyìí. Àkókò tá a wà yìí, à nídìí gbogbo yẹn mọ́. Ìṣọ̀kan àti òmìnira ló yẹ ká máa lépa báyìí ń sìn ní gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Ìṣọ̀kan yẹn ló yẹ ká ní, ló yẹ ká máa lépa báyìí ń sìn. Ẹjọ́ so ẹ jẹ́ ká ṣe ìṣọ̀kan láàrin ara wa tó ti yẹ yín. Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjìrè, onílàákàyè ni wá, ọmọlúàbí ni wá, ọpọlọ wa pé. Tó gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi ọpọlọ pípé ṣe. Ẹjọ́ tó ti yẹ yín, ikọ̀ máa ṣe, ẹ má ṣe ká fi kárí nílẹ̀ tí wọ́n lọ sí ìgbà kan máa fi ara yẹn máa ṣe gbogbo ẹ̀, gbogbo fídíò lọ́ máa lọ against yín tó ti yẹ yín. Gbogbo evidence ló máa ní against yín. Ẹ wo Wákìlù sí tó ń pààyàn ní gángan, tó ń rape èèyàn ní gángan, tó ń ṣe gbogbo ẹ̀ gángan. Gbàtí wọ́n máa ṣe tán pẹ̀lú Wákìlù sí, wọ́n nínú evidence tó ti yé yín. But àwọn OPC tó lọ mú Wákìlù, tó gbé Wákìlù lé àwọn agbófinró lọ́wọ́ ń sìn, àwọn yẹn ń sìn, wọ́n ti remand wọn sí prison. Àwọn méje kan wà tó arrest ní Ṣàṣà, àwọn yẹn náà sì wà ní àgọ́ ọlọ́pàá tó ti yé yín. So ìdí tẹ́ máa fi wò ó pé ń sìn pé kò sí nǹkan tá a fẹ́ ṣe tí a máa jàre, torí àwọn olórí wa, àwọn gangan ní agbátìlẹ́yìn fún àwọn Fúlàní yìí tó ti yé yín. So ìdí tá a fi ń sọ fún yín pé gbogbo nǹkan tá a máa ṣe, a gbọ́dọ̀ ṣe é kó wà neat, kó dẹ̀ wà coded tó ti yé yín. Ẹ jẹ́ ká máa ṣe neat job lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ ká fariwo, ẹ má ká fa ní kankan sí wa lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká ṣe needful thing. Àwọn tó yẹ, àwọn tá a bá rí, ẹ jẹ́ ká ṣe wọ́n bó ṣe ń ṣe wọ́n, ká dẹ̀ mẹ́nu kúrò bẹ́ẹ̀ tó ṣe ká rí pẹ̀lú wọn sẹ̀fìní a kúrò bẹ́ẹ̀, a proceed síbòmíì. Àkókò tá a wà yìí sìn kì í ṣe àkókò tá a yẹ pé a máa máa ṣe kárí mi kárí mi, a máa ṣe pé ẹgbẹ́ wa ló ṣe báyìí, ẹgbẹ́ wa ló ṣe báyìí. A nídìí yẹn lọ́wọ́ yìí tó ti yé yín. Nǹkan tá a need ni pé kí ilẹ̀ Yorùbá, kí ààbò wà nílẹ̀ Yorùbá. Nǹkan tí gbogbo wa lè ká máa lépa nìyẹn ń sìn. Kí àwọn àgbẹ̀ wa máa lọ sóko, kí àwọn ìyá wa lè lọ sódò, kọ́ má máa jí wa gbé mọ́, kọ́ má máa fi tipátipá bá wa sùn mọ́ tó ti yé yín. Ẹ ṣé púpọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Máa tó kúrò, máa ṣe mo fẹ́ lọ sinmi díẹ̀ náà bọ̀. Later in the day, bí alẹ́, a tún máa sọ̀rọ̀ tó ti yé yín. Ẹ ṣé púpọ̀ torí látàárọ̀ láti kò sí àná láti bọ́ sí journey yìí la fi wá síbí báyìí. Mo dẹ̀ ti ń sọ náà, mo dẹ̀ ń tẹnu mọ́ náà, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọlúwàbí tẹ́ mọ̀ pé ẹ tó gbágbá sùn lọ yẹ, tẹ́ mọ̀ pé ẹ ti ṣetán láti dáàbò bo ilẹ̀ bàbá yín, ṣé ti mọ̀ pé ẹ ti ṣetán tẹ́ ẹ fẹ́ kí Fúlàní kó yín lẹ́rú lọ, ẹ fẹ́ kí Fúlàní gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, torí kan tá à ń san látọjọ́ yẹn sìn, agenda Fúlàní is long time agenda. Ó ti pẹ́ tó ti ń ṣe ètò yìí, ó ti pẹ́ tó ti ń plan ẹ̀ tó ti yé yín. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń fẹ́, wọ́n mọ nǹkan tó ń lé tó ti yé yín. Àwọn aládàá sọ pé wọ́n ní àgbàrá òjò kò ní òun ní wọlé, onílé ni ò ní gbà fún tó ti yé yín. Àwa ta nílẹ̀ wa, àwa ta dẹ́ pé ọmọ Yorùbá ni wá, àwa la mọ nǹkan tá a fẹ́, àwa la ò ní gbà wọ́n láàyè tó ti yé yín. Torí Fúlàní ń sìn, ó dàbí ìtàn Bíbélì tó ní "The thief cometh to kill, steal and destroy" tó ti yé yín. Fúlàní, wọ́n mọ̀ wọ́n fẹ́ wá pa wá, wọ́n fẹ́ jí ilẹ̀ wa gbé, wọ́n dẹ̀ fẹ́ destroy àwọn oko wa. So ìdí tá à ní gbà wọ́n láàyè nìyẹn. So ìdí tí mo fi ń tẹnu mọ́ náà nìyẹn pé ẹ̀yin ọ̀dọ́ tẹ́ bá mọ̀ pé ẹ tó gbangba sùn lọ yẹ, tẹ́ bá mọ̀ pé ẹ ti ṣetán láti dáàbò bo ilẹ̀ bàbá yín, tẹ́ bá mọ̀ pé ẹ ti ṣetán láti dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi lẹ́yìn ètò tó ti yé yín. Ẹ kàn sí mi lẹ́yìn ètò, àá dẹ̀ máa mọ nǹkan tó máa ṣe. Àmọ́ púpọ̀ nínú àwọn tájọba bíbá yìí ní ìsìn, mi ò mọ̀ wọ́n rí tó ti yé yín. But ọlá pé inú ìtara pé bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ bàbá wọn, wọn ò nífẹ̀ẹ́ sí, wọn ò fẹ́, ìdí tó fi jáde síta nìyẹn. Inú ìta náà tó yẹ pé èmi gan náà nílẹ̀ káàárọ̀ òjìrè wà pé bí Fúlàní ṣe ń pa wá gbé, tó ń jí wa gbé, pé mi ò like ẹ̀ ni mo ṣe jáde náà síta pé mo fẹ́ máa sọ̀rọ̀ lójoojúmọ́ ń pa wọn tó ti yé yín. Àwa ò gbowó lọ́wọ́ anybody.
Tó bá di ọjọ́ Ajé or anytime tó bá di padà sí studio, mo máa ṣe ètò kan torí àwọn tó ń agitate, tó ń clamor fún 2023 fún Yorùbá, fún Tinubu fún 2023 presidency, wọ́n máa ń sọ̀rọ̀ kan tí ó máa ń bí wa nú. Wọ́n ní àwa Yorùbá agitators àbí àwa Oòduà agitators, wọ́n ní PDP ló ń sponsor wa, but pure lie ni. Tó ti yé yín, èmi ò bá PDP tán, mi ò gba owó lọ́wọ́ òṣèlú rí, òṣèlú kankan ò sponsor wa. Tó ti yé yín, but a lè wà ní ìlú kó máa pa wá, kó máa jí wa gbé, kí àwọn bàbá wa má lè lọ sóko mọ́, àbí kí àwọn bàbá wa ṣe wàhálà kó da oko lẹ̀, kí Fúlàní gbé màálù kó wá jẹ oko wọn, ká dẹ̀ dákẹ́. A lè ṣe é. Tó ti yé yín, tó any right thinking person, anybody, any right thinking person tó bá ní làákàyè kò ní fẹ́ gbà á, kò lè gbà á. So ìdí tá a fi ń jáde náà nìyẹn síta. Tó ti yé yín, ìdí tá a fi ń sọ fún yín náà nìyẹn sí, ẹ jáde síta, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká gbárùkù ti ètò ààbò yìí, ẹ jẹ́ ká defend ilẹ̀ bàbá wa, ẹ jẹ́ ká defend ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin kẹ̀dẹ̀ nínú a máa ń sọ fún yín náà, ọba kí ló ń pè, chief kan ló jí gbé nsìn tó san ₦5.5 million láti gbára ẹ lẹ̀, láti gba ẹ lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ ń parọ́ tó jẹ́ pé ètò ààbò, ètò ààbò, bó jẹ́ 500,000 orí ẹnìkan ló múlẹ̀ sí community yẹn pé ó gbà ó fún àwọn vigilante àbí àwọn tó wà lórí ààbò tó fún wọn lówó yẹn kó fi ṣe mọ́, kó fi ṣe nǹkan, bó jẹ́ kó fi ra èrèké ni o, àbí kó fi ra ẹ̀pà, àbí kúlíkúlí, àbí ṣúgà, àbí ọ̀pá. Tó ti yé yín, wọn ò ní lè jí gbé. Fúlàní gan, tẹ bá ń rí Fúlàní tó ń jáde gan, wọ́n mọ̀ pé ibi tó ń lọ yìí, wọ́n mọ̀ pé àwọn ìlú tó ń lọ yìí, wọ́n mọ̀ pé àwọn tó wà nílùú yẹn, wọ́n mọ̀ pé wọ́n wà helpless, wọn ò ní AK-47. Ìdí tó fi ń wọlé sí wọn lára nìyẹn. But tí Fúlàní bá fẹ́ wá bá ẹ, tó bá mọ̀ pé wọ́n gan ní AK-47 tiẹ̀ lọ́wọ́, ó máa rò lẹ́ẹ̀mejì kó tó wá. So ìdí tá a fi ń sọ náà nìyẹn sí pé ètò ààbò ó ṣe kókó. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jáde síta, kẹ́ ẹ múra, kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká ṣe ètò ààbò yìí kó dájú. Ẹ̀yin náà tẹ́lẹ̀ wà tẹ́lẹ̀ mọ̀ pé gbogbo wa kọ́ la máa jagun, gbogbo wa ìkan tó fi ní division of labour nìyẹn. Gbogbo wa kọ́ la máa wà ní gbóǹsìn nísìnyí ti kúrò lémi nísìnyí. Gbogbo wa kọ́ la lè kúrò lé wa, gbogbo wa kọ́ la lè kúrò ní comfort zone wa, but ó ní nǹkan tí a lè ṣe, ó ní ipa tí ẹ lè gbé, ẹ ṣe ipa ẹ sá tẹ̀lé, ẹ ṣe lè ṣe di eyín. So ìdí tàbí sọ, ẹ̀yin ọ̀dọ́, ẹ jáde. Ẹ tí wọ́n mọ̀ pé ẹ ní nǹkan tẹ́ lè fi ràn wá lọ́wọ́, nǹkan pàdé lè fi ràn wá lọ́wọ́. But wọ́n mọ̀ pé o ní connection pẹ̀lú Israel, àbí o ní connection pẹ̀lú Germany, àbí o ní connection pẹ̀lú Italy, tẹ́lẹ̀ bá get àwọn olóòótọ́ yìí wọlé, ẹ bá wa get ẹ̀, á lò ó. Táwọn mọ̀ pé owó iná lè fẹ́ kólẹ̀ fún wa ká fi ra àwọn kìíní, ẹ kólẹ̀, á rà á. Tó ti yé yín, bó jẹ́ ẹ̀yin náà tẹ wà ní Libya, táwọn kẹ́ ní connection ní Libya, ẹ gbé olóòótọ́ yìí ẹ fún wa náà, àwọn ká ní olóòótọ́ tó pọ̀ rẹpẹtẹ lẹ́kọ̀ọ́ kárí wa. Tó bá dẹ̀ ti kárí wa, ń sẹ́ mọ̀ pé confidence náà á tún wà pé òkè kò sí nǹkan tó ń bọ̀ látòkè tí ilẹ̀ ò lè gbà mọ́. Tí Fúlàní bá gbé AK-47 ẹ̀ dání, èmi náà gbé AK-47 dání, ẹni tó bá yára lògùn máa gbé náà. Eléyìí tẹ̀lé pé nílẹ̀ bàbá ti wà lélẹ́yìí tá a ṣàbòsí, a fi jalè, a wò àjàdùkú. Tó ti yé yín, tó kí la wá ń sọ, àwọn alálẹ̀ á wà pẹ̀lú wa. Fúlàní kì í ṣe Fúlàní, ìran Fúlàní kọ́ ló yẹ kó máa dẹ́rù bà wá. Ìran Fúlàní kọ́ ló yẹ kó máa dẹ́rù bà wá nílẹ̀ káàárọ̀ òjìrè. Tó ti yé yín, Fúlàní tó yẹ pé ẹranko ni wọ́n. Àwọn infidel tó máa, àwọn infidel, wọ́n tún pè wọ́n ní infidel. Tó ti yé yín, Fúlàní, ẹ wò náà. Tó ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jọ, ètò ààbò ó ṣe kókó. Mi ní àní rí jù báyìí lọ fún nísìn, a tún padà wá sórí ètò. Mo kí gbogbo pátápátá tẹ́ bá mi darapọ̀ mọ́ ètò. Ìyá mi Ọmọlára Ìyábọ̀dé Àjàlá, mo kí yín. Ìyá mi Àdùkẹ́ Ìlọrí, mo kí yín púpọ̀. Ẹ̀dẹ̀ ṣeun fún káàdì tẹ́ send mi. Brother mi, bàbá mi Razak Káṣímáwò, ẹ ṣe púpọ̀. Oòduà á gbé gbogbo wa, gbogbo wa pátápátá. Joy Adéṣán kí ọlá òdù gbogbo yàrá Samáyé Adéwálé, mo kí gbogbo pátápátá. Roslyn Adékànbí, mo kí yín. Abugafa Bello, gbogbo yín pátápátá mo kí ẹ ṣé púpọ̀. Amos Alade, ìyá mi Ìdáyàtú Minor Fọlárin, mo kí yín pé ẹ ṣé púpọ̀ ìyá mi. Gbogbo yín pátápátá mo kí ẹ ṣé púpọ̀. Bá máa gbé gbogbo wa tí ó ti yé yín, àní ẹni ṣe lásán. Àwa gbàgbé láìpẹ́ ìnà ìrọ̀rùn adébá ilẹ̀ káàròdè, ìrọ̀rùn adébá ilẹ̀ Yorùbá, ètò ààbò ilẹ̀ dájú tó ti yé yín. Lẹ́kan, brother mi Lẹ́kan Adébáyọ̀, ẹ ṣé púpọ̀. Another freedom fighter náà nìyẹn. Ẹ kú iṣẹ́, Oòduà gbé gbogbo wa. Olúwaṣẹ́gun Lásìsì Azam, gbogbo yín pátápátá mo kí. Susan Olúbùnmi Odùmádé, bẹ́ẹ̀ni, Comrade Ọláẹgbẹ́ performing great on his edition, ẹ ṣeun. Yes, ẹ ṣeun ìyá mi. Bẹ́ẹ̀ ni, àwọn ni governor OPC Reform Ogun State, àwọn ni host wa fún period. Bó jẹ́ ọ̀sẹ̀ kan la fẹ́ lómi báyìí, bó jẹ́ oṣù kan la fẹ́ lómi báyìí, àwọn ni host wa, ọrùn wọn la wà. Ẹ ṣe púpọ̀ ìyá mi. Gbogbo yín pátápátá mo kí. Mo dúpẹ́ Ọlá Ògúnyẹmí, ẹ ṣe púpọ̀. Prince Ọláòṣì, mo kí yín. Gbogbo yín pátápátá mo kí pátápátá. Ẹ fi àwọn National Union of Road Transport Workers lẹ̀, ṣó ti yé yín? Gbogbo wọn pátápátá, gbogbo wọn, a máa check everybody tó bá tó àsìkò, tó ti yé yín? But ẹ̀yin àgbàlagbà, ẹni tí igi bá ré lugi, tòkè la máa kọ́kọ́ yọ ọ́nà, ṣó ti yé yín? Ìkan tó jẹ wá lójú jù nísìnyí ní ètò ààbò, ètò ààbò against Fulani. Tá bá ti ní ìyẹn tó bá dájú, ìgbà yẹn la máa mọ̀ pé gbogbo other vices tó wà nílẹ̀ wa, a máa face wọn nígbà yẹn. Ẹ ṣeun púpọ̀, Oòduà gbè gbogbo wa. Ẹ ṣeun púpọ̀, gbogbo yín mo kí pátápátá. Adùkẹ́ lọ́ọ̀rí, gbogbo yín pátápátá mo kí. Oòduà gbè gbogbo wa, àní ṣe lásán. Kafayat Ọmọṣaléwá, mo kí gbogbo yín, tí ó ti yé yín? Ẹ ṣeun púpọ̀, Oòduà gbè gbogbo wa, àní ṣe lásán. Ẹ ṣe púpọ̀, a tún máa pàdé. Ọlá Timothy, bẹ́ẹ̀ ni brother mi Ọlá Timothy, Ọlá Timothy, ẹjọ́ ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa, ẹjọ́, torí ìjà yìí náà kì í ṣe ìjà ẹnìkan, gbogbo wa pátápátá la gbọ́dọ̀ jàjà yìí. Ẹ ṣe púpọ̀, Oòduà gbè wá. So lẹ́yìn ètò Olótù Marcus lálẹ́, tí bá ṣì ní àǹfààní, tó bá ti rẹ̀ mí jù, a máa jókòó, a máa sọ̀rọ̀. Ẹ dẹ̀ ẹ pàdé àwọn team wa tàdán ṣiṣẹ́ takuntakun yìí nínú igbó láti jẹta. Ẹ rí gbogbo wa, ẹ bá púpọ̀, ẹ máa rí wa, a máa ṣe, a máa sọ̀rọ̀.